Ẹni tó bá máa gbé ẹ pé ọba wa ṣèdárò àrò. Èèyàn tó bá máa lù kó kọ́ bá wa ṣèdárò ó sùn. Ẹni tó bá mọ lékelèké, ẹ wá pé ọba wa ṣèdárò ẹ fún. Gbogbo aráyé wá bá wa ṣèdárò ìyá rere tó lọ. Mother Celestial Mrs. Florence Adéníkẹ́ tó dẹni tí ó sì láyé mọ́ ọ̀run o. Ọ̀run ò dàbí ayé o. Mother Celestial Florence Adéníkẹ́ dàda àjòsálàyé jẹ́.
Àjòsáláyé jẹ́.
Àjòsálàyé jẹ́.
Àjòsáláyé jẹ́.
Ọ̀run o.
Ọ̀run ọ̀dà bí ayé o.
Kọ̀ wá sẹ́ni tí ó ní kú láyé ọmọ agbógun dé o. Ikú tí ọ̀pẹ ni à ń pè ní ọ̀pẹ ni tí ń pè ní ikú tí ọ̀pá awakọ̀ ni ó pè èrò ọ̀nà. Ikú tí ọ̀pá jẹ́lẹ̀ ni ó sì ipò ní sí ọba ọmọ Balógun lọ. Ọmọ Akínsànyà ajé túmọ̀ bí lọ. Ọlọ́lọ́run ọlọ́run o. Ọ̀run dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ kọ́dẹ̀lẹ̀ fẹ́ni ọjàde láyé ọ̀run o.
Ọ̀run ò dàbí ayé o.
Ọlọ Adéníkẹ́ lọ, Mother Celestial lọ, Mrs. Florence lọ, Ọlọ́run ọlọ́ o, Ọlọ́run ọ̀dẹ̀lẹ̀ fẹ́yàn rè.
Adéníkẹ́ lọ, Ọlọ́run ò lọ o, Ọlọ́run ọ̀dẹ̀lẹ̀ fẹ́yàn rè.
Àbílẹ̀ yìí lọ wà o.
Ẹ ǹlẹ́ o, Adéníkẹ́ là ń wá ká.
Àbílẹ̀ yìí lọ wà o.
Ẹ ǹlẹ́ o, Adéníkẹ́ là ń wá ká.
Ìyá àṣẹlẹ̀ wà dà o.
Ẹ ǹlẹ́ o, Adéníkẹ́ là ń wá ká.
Ọmọ ajé túmọ̀ bí wà dà o.
Ẹ ǹlẹ́ o, Adéníkẹ́ là ń wá ká.
Mrs. Florence Adéníkẹ́ dà o.
Ẹ ǹlẹ́ o, Adéníkẹ́ là ń wá ká.
Gbogbo gúnyángúnyán ilé ẹ̀sìn wọ́n odó nípòrò nípòrò. Gbogbo mọ̀rọ̀mọ̀rọ̀ ẹ̀yà síwọ́ orogun ọ̀ka. Ẹ wá wá nǹkan fi ìdílé kí ẹ bá wá ṣe ìdàrò ìyá tó lọ. Mother Celestial Mrs. Florence Adéníkẹ́ tó dolóògbé. Ọlọ́láyà olùgbàlà. Adéníkẹ́ lọ́lọ́run ọ̀lọ́. Ìyá Sẹ̀lẹ̀ lọ́lọ́run ọ̀lọ́. Ọ̀run dẹ́dẹ́ ọ̀run dẹ́dẹ́ kọ́dẹ̀lẹ̀ fẹ́lẹ́jẹ̀ tuntun. Ọ̀run dẹ́dẹ́ kọ́dẹ̀lẹ̀ fẹ́ni ọ̀jáde láyé. Ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà. Ọmọ.
Mọ̀ bẹ́ẹ̀ tí ó sì nílé.